Kẹ́mi, àǹtí Kẹ́mi, Kẹ́mi ti jáde, tí gbogbo wa mọ̀, n ò ní dárúkọ tán. Ó ti ní òun ti ṣe ìwádìí tòun tán o, wípé n tóun sì rí ń bẹ̀, àbájáde ìwádìí òun ni wípé nígbà kan rí wọ́n ti ṣe DNA fún ọmọ yìí ní Dubai, tí àbájáde ẹ̀ tó sì wà ní ọwọ́ Naira Marley. Gbogbo wa la sì mọ̀ wípé Kẹ́mi náà, ìyá Naira la máa ń pè yẹn, ìyá Naira Marley, tó jẹ́ wípé ọwọ́ wọn wọ̀wọ́. Ṣùgbọ́n gbogbo ayé ló ti ń sọ̀rọ̀ wípé irọ́ ni Kẹ́mi ń pa ò, wípé bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé o, nínú báṣìírí bá ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ nínú ọ̀rọ̀ wọn, lóòótọ́ ọ̀rọ̀ wọn lè mọ tàsé, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ń bẹ ẹ̀yin mọ̀ ń mú òótọ́ wá. Ṣùgbọ́n àwa ò tiẹ̀ wá gba ọ̀rọ̀ Kẹ́mi gbọ́. Ṣùgbọ́n táwa ń sọ gangan ni wípé ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tí wá ń di gbọ́n mi sí omi ò tó, ọ̀rọ̀ tí ń di bó lọ yà, n tó sì lè dẹ́kun gbogbo ẹ̀ ni pé kán yá ṣe DNA. Nítorí pé àbájáde ohun tí Kẹ́mi lòun ṣe ìwádìí lé lórí, ó sọ wípé Sam Larry ló lọ́mọ o, wípé àbájáde DNA ó sì wà ní ìyẹn, copy ẹ̀, ẹ̀dá rẹ̀ ó wà lọ́wọ́ Naira Marley, pé gbogbo àkójọpọ̀ kínní lòun sì ti ṣe tí òun ti fi ránṣẹ́ sí àwọn ọlọ́pàá, nítorí pé òun ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ bí àǹtí Kẹ́mi ṣe ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ apá tí Kẹ́mi tì sẹ́gbẹ̀ẹ́ kan, kájọ sọ̀rọ̀ ọmọlúàbí, kájọ sọ tiwantiwa. Torí àwa la béèrè autopsy fún Mohbad. Tá a bá sì tún béèrè DNA, n ò rò pé ajá yóò pa kò tí ì pọ̀ jù. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́, ta ló ní ọmọ? Ojú ọmọ náà lẹ̀ ń wò rekete yìí. Fídíò ẹ̀ la fi hàn yín, kò ń ṣe picture ńsìn. Ojú ẹni tí ó lọ́mọ nínú àwọn tí ẹ̀ ń wò yìí, ta ló lọ́mọ? Torí àwọn kan tún jáde, wọ́n ní, ṣùgbọ́n àwa ò tí ì mẹ́ni tó lọ́mọ o. Torí ẹ̀, ẹ wò dáadáa, ẹ wò dáadáa, torí bẹ́ẹ̀ bá wò délẹ̀délẹ̀, bẹ́ẹ̀ bá wo imú Mohbad dáadáa, ẹ rí wípé ó fẹ́ẹ́ jọra wọn. Ṣùgbọ́n ó tún a tún ṣe kàmìkàmì, ó ń ṣe kàmìkàmì. Ó dàbí ẹni wípé the more you look, the less you see. Torí ẹ̀ la ṣe ń sọ wípé the only thing tó lè certify tó lọ́mọ òun ni DNA. Ẹ jẹ́ kán ṣe DNA torí n tá à ń rò kó má lọ ba ohun tá a rò jẹ́ o, n tá a sì rò kó má lọ ba ohun tá à ń rò jẹ́, kó má jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn, Ọlọ́run ò ní jẹ́ ká ba iṣẹ́ Mohbad jẹ́ o. Láwa tá a lá ń jìjàgbara tí a fẹ́ justice fún Mohbad, ẹ jẹ́ ká rò ó dáadáa o. Kò sí nǹkan kan tó bad nínú kan ṣe DNA. It's not bad. Kí ló wà ńbẹ̀? Kò sí nǹkan kan tó bad nínú kéèyàn ṣe DNA. Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ojú táyé. Kìíní kan, ṣé èèyàn lè ṣe DNA kó wá post ẹ̀ sí online? Kò sí nǹkan kan tí DNA result ẹ̀ èmi tàbí tí ẹ fẹ́ wá ṣe online. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, àwa mẹ̀kúnnù, àwa masses, àwa ọmọ Nàìjíríà la pé ìpè wípé kán ṣe DNA, ó sì tọ́. Ìdí tó fi tọ́ ni wípé tá a bá fi dá ẹbí Mohbad tàbí ẹbí ìyàwó ẹ̀, Mohbad á wà lábẹ́ ilẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nítorí wípé nígbà tí wọ́n ti sin ní bòńkẹ́lẹ́, wọ́n ti sáré sin, àwa la pè. Àwa la pè, kì í ṣe ọmọ yẹn nìkan tàbí ẹbí ẹ̀ nìkan ló fi lẹ̀ o. Gbogbo Nàìjíríà ló ní Mohbad lọ́wọ́ tá a wà yìí. Àwa Nigerians la pè nílé lóko lẹ́yìn odi wípé a fẹ́ autopsy. Àwa la mú la tì wọ́n gbọ̀ngbọ̀n tí wọ́n fi lọ wú òkú ẹ̀. So tá a bá ń béèrè fún DNA, ó yẹ kán yẹ wá sí, ó yẹ kán gbà sí wa lẹ́nu. Òun la ṣe ń sọ wípé kọ́rọ̀ yìí bá lè níyànjú, kò sí ní tó bad ńbẹ̀. Ẹ jẹ́ kán ṣe DNA. Ká mọ̀mọ́ ṣe kámi-kàmì-kámi. Ojú kọ́ lèèyàn fi ń mọbẹ̀ tó ní magí. Téèyàn bá tọ́ wò ní ó tó mọ̀. DNA, àìmọye ọmọ tó ń jọ bàbá tó jẹ́ wípé at the end of the day, kò ń ṣòun ló náà bí fún. Àwọn ọmọ tí ò sì jọ bàbá náà pọ̀ tó jẹ́ wípé at the end of the day, bàbá ló lọ́mọ. So ẹ jọ̀ọ́, nítorí kọ́rọ̀ yìí lè sinmi, àti wípé gbogbo àwọn ẹlòmíì, àwọn obìnrin míì tó ń gbọ́mọ wá wípé Mohbad ló lọ́mọ làwọn bí fún. Á ṣe DNA àwọn náà. Ẹ jẹ́ ká ṣe DNA. Ká mọ̀mọ́ fi ojú lásán, ká mọ̀mọ́ fi wo kíni. Ó bá sì jóró ilé náà ni náà ń ṣe nílé àwọn bàbá Mohbad, ẹ jẹ́ kán lọ ṣe. Àwa mẹ̀kúnnù la pè fún, Àwọn kan sọ wípé tí ẹbí Mohbad, bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tán bá fọwọ́ sí, tán bá pe ìpè yẹn wípé kò ní ìdí, pé kí ló kan ọmọ Nàìjíríà. Ó kàn wá nítorí wípé àwọn ẹbí kan náà náà sáré lọ sin Mohbad, táwọn ọmọ Nàìjíríà fi ní kán lọ ṣe autopsy fún. Táwọn ọmọ Nàìjíríà ṣe pé ìpè pé kí àwọn ọmọ Nàìjíríà tó pè wípé kán lọ ṣe autopsy fún, wọ́n ní láti wú òkú ẹ̀. Tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, kán wú òkú ẹni tó ti kú, kán dẹ̀ ṣe autopsy fún, kò sí ní tó bad kán ṣe DNA fún ọmọ alààyè. Kò sí ní tó bad nínú kán ṣe DNA fún ọmọ tó wà láàyè. Ẹ jẹ́ ẹ sọ èròǹgbà tiyín o. DNA kì í ṣe pé wọ́n fẹ́ lọ mú pa ní lab. Kò sí ní tó burú nínú DNA. Kì í ṣe pé wọ́n fẹ́ lọ mú lẹ̀ ní lab, kì í ṣe pé wọ́n fẹ́ lọ mú pa. Tí ò bá sí nǹkan míì nídìí ẹ̀, ẹ jẹ́ kán ṣe DNA. Ọmọ ti dọmọ gbogbo wa. Ọmọ ti dọmọ gbogbo wa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ló ń dá owó fún ọmọ yìí nítorí ti Mohbad. Torí Mohbad náà la ṣe ṣe léyìí. Kọ́rọ̀ yìí lè níyànjú. Láì jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ò ní ní ìyanjú o. Ẹ̀yin tèmi, ẹ bá ń pín kínní ẹ̀ káwọn èèyàn, àwọn ọmọ Nàìjíríà bá ṣe pé ìpè wípé kán ṣe autopsy, ẹ jẹ́ ká pe ìpè wípé kán ṣe DNA, nítorí pé a ní gbà kí wọ́n pa Mohbad tán, kán tún wá jẹ ogún ẹ̀ run, kán tún mú sọ́dọ̀ ara wọn. Irọ́, a ní gbà. Ẹ bá ń pín kínní tó bá tẹ́ yín lọ́rùn, ká ṣe DNA, kẹ́ sì bá ń kọ síbẹ̀ pé DNA for ìmọ́lẹ̀. Bá ń kọ sábẹ́ comment section. Ẹ bá ń pín kó kálé kó ká oko. A máa rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ibi tọ́rọ̀ ó ti yanjú náà ládé yìí. Ìkóríta tí ó ti yanjú ládé yìí. Ẹ bá ń pín kó kálé kó ká oko. Ẹ ṣeun.